Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó dájú wípé Ọlọ́run wà láàrin wa. A ní okun lọ́nà àrà àti ọ̀tun. À ń rí ìgbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn aládùúgbò kórìíra ọkùnrin kan torí wípé ó gba Jésù lólúwa àtolùgbàlà rẹ̀. Kódà ní ọjọ́ kan, wọ́n lù ú ní àlùbọ́lẹ̀ tí wọ́n ṣe é léṣe débi wípé wọ́n rò pé ó ti kú. Níbi ọdún mélòó kan sí i, ọkùnrin yìí ṣalábàápàdé ọ̀kan nínú àwọn tí ó fẹ́ pa á ń jọ́sí. Ṣùgbọ́n ẹni yìí ti di ènìyàn ọ̀tọ̀, ó ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Onígbàgbọ́ àkọ́kọ́ yìí bá kí i, ó fi ojú ọgbẹ́ gbogbo hàn ọkùnrin náà bí àmì ìdánilójú. Ó wí fún un wípé lójoojúmọ́ lòun ń gbàdúrà fún àwọn tó lu òun pé kí wọ́n lè di ẹni ìgbàlà. Eléyìí yani lẹ́nu o, wípé ọkùnrin yìí kò lépa láti gbẹ̀san. Lónìí, Olùṣọ́-àgùntàn Kúmúyì yóò sọ fún wa nípa ìpè láti tẹ̀lé Kristi. Jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Nínú Galatia orí 3 mú kẹsẹ̀ 13, Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Kristi ó ti rà wá padà, ó ti ṣe ná. Nígbà wo? Nígbà tó kú lórí igi àgbélébùú, nígbà tí ó kó gbogbo ìjìyà rẹ, gbogbo ègún rẹ, gbogbo ìwà ibi rẹ, gbogbo ìyọlẹ́nu rẹ, gbogbo ìkọlùkọgbẹ̀mí òkùnkùn, gbogbo ìpọ́njú tó kó gbogbo rẹ̀ lọ sórí àgbélébùú, ó rà ọ́ padà kúrò nínú ègún òfin. Báyìí jẹ́ kó yé yí ọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ní òfin, òfin ẹbí, ẹ̀yà, àwùjọ, orílẹ̀-èdè. Ẹnìkọ̀ọ̀kan gángbà mìíràn mọ́ ní wọ́n ní òfin. Nígbà mìíràn o lè mọ̀ mọ̀ òfin yẹn, bóyá wọ́n lè wí pé ó dàbí ẹni pé òun sọ pé mo dàbí ẹni pé mo rí agbára ejò àtijọ́ ni, mo rí agbára èṣù. Wọ́n sì ní òfin pé bọ́yọ̀mọ ni tàbí ẹbí tàbí ẹnìkan nínú ọmọ ẹbí yìí tàbí nínú ẹ̀yà yìí tàbí àlejò tó bá ṣe nǹkan báyìí báyìí nínú òfin wọn, tó bá rú òfin yìí, wọ́n á wá fi ègún tì lẹ́yìn. Èrèdí nìyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń jìyà. Wọ́n ń jìyà nítorí òfin bàbá arúgbó kan níbìkan nínú ẹbí kan tó ti gégùn. Bàbá arúgbó yẹn sì ti fi ègún yẹn sórí wọn. Ó ṣe é kó jẹ́ pé ẹ̀yà kan lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wọ́n wá lọ ṣe májẹ̀mú àti òfin pé ẹnikẹ́ni nínú ẹ̀yà wa yìí tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí ni yóò ṣẹlẹ̀ sí i. Nígbà mi ò lè ṣe lórí ìgbéyàwó, ẹnikẹ́ni nínú ẹbí yìí, ẹnikẹ́ni nínú ẹ̀yà wa yìí tó bá lọ ṣe ìgbéyàwó ní agbègbè báyìí báyìí, wọ́n á wá fi ègún sórí wọn. Nítorí àwọn kan wá lè rú òfin náà, wọ́n gan lè mọ̀mọ̀ pé o ti rú òfin kankan, lè mọ̀mọ̀ pé tí wọ́n ṣòfin yẹn. Báyìí Ọlọ́run fún ara rẹ̀ ó ti sọ wípé ọkàn tó bá ṣẹ̀ kíkú ni yóò kú. Ègún nìyí. Nítorí náà báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jìjàkadì lábẹ́ ìjìyà yìí, lábẹ́ àìsàn yìí, lábẹ́ àjálù, lábẹ́ ibi tàbí nǹkan kan tí wọn ò lè ṣàlàyé nínú ayé wọn. Wọ́n ń ga lọ sókè kán tó dé òkè téńté, wọ́n jábọ́, wọ́n tó ṣubú lulẹ̀. Ohun gbogbo dàbí ẹni kó túká. Kristi ó sì rí ìwọ nínú wàhálà rẹ, ó rí ọ nínú bó ṣe ń jìjàkadì, bó ṣe ń làkàkà. Ó sọ wípé kò sí bó ṣe làkàkà tó, ẹni tó gégùn yẹn, tó rú òfin tó rú yẹn tó ṣe, ó lágbára jù ẹ lọ, ó lágbára, ó lókun jù ẹ lọ. Ó wá wípé tọ̀ mí wá, èmi yóò ràn ọ́ lọ́wọ́. Lónìí Kristi yóò ràn ẹ́ lọ́wọ́. Wàá borí, wàá ṣàṣeyọrí. Gbogbo ègún tó wù kó yóò di mímú kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Èrèdí yìí, nígbà tí Kristi dé, ó fi ìwé ìpè náà sọwọ́ sí gbogbo èèyàn. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ àjàgà, Wọ́n ń ṣe làálàá lábẹ́ agbára tó ga tó nípa jù wọ́n lọ. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ ẹrù wíwo, ẹrù wúwo tí àjàgà àti ègún. Ó wá wí pé èmi yóò fún ọ ní ìsinmi. Níbo ló wà? Ìlérí náà ni fún ọ. Èmi yóò fún ọ ní ìsinmi. Èmi yóò fún ọ ní ìsinmi. Ìràpadà yóò tó ẹ̀ wá. Òmìnira pátápátá yóò tó ẹ̀ wá. Ìgbàlà Olúwa yóò tó ẹ̀ wá. Ṣíṣẹ́gun agbára láti borí yóò wá sí inú ayé rẹ ní orúkọ Jésù. Kò sí ẹlòmíràn tó lè sọ wípé wá ń fọ́ ní ìsinmi, nítorí wípé gbogbo èèyàn lórí ilẹ̀ ayé pátápátá ló wà lábẹ́ ègún. Nígbà tí àwọn fúnra wọn wà lábẹ́ ègún, báwo ni wọ́n ṣe fẹ́ sọ di òmìnira? Ṣùgbọ́n Kristi ó ti rà wá padà kúrò ní ọwọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa. Kí lè túmọ̀ sí? Ó wá, ó finúfíndọ̀ jọ̀wọ́ ara rẹ̀, ó ní bàbá, máa lọ ru ègún wọn, n ó kú ní ipò wọn, n ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tí a ti fi ṣe ègún fún wa, nítorí a ti kọ́ pé ìfibú ni olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi. Lẹ́yìn ìgbà tí ó ti ru ègún yìí lọ, kí ni tó tún wá ń retí báyìí? Wo ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14, kí ìbùkún Ábúráhámù kí ó lè wá, kí ó lè wá sórí àwọn kèfèrí, àwọn èèyàn tí kìí ṣe Júù yẹn tí wọ́n jẹ́, tí wọ́n sọ mọ́ Ísírẹ́lì. Àwọn Júù lérò wípé ìbùkún yìí tàwọn ni pé kìí ṣe fún àwọn kèfèrí, ṣùgbọ́n ìbùkún Ábúráhámù ó wà fún mi, àlàáfíà ó wà fún ọ, ìdáríjì ẹ̀ṣẹ̀ ó wà fún ẹ, ìgbàlà Olúwa ó wà fún ọ, ìwòsàn kúrò ní gbogbo àìsàn ó wà fún ẹ, iṣẹ́ ìyanu àánú, iṣẹ́ ìyanu alágbára ńlá ó wà fún ọ lónìí lórúkọ Jésù.
Ìpè sí Kristi jẹ́ èyí tí ó rẹni sílẹ̀, kò láriwo lọ rárá, ṣùgbọ́n ó lè jẹ́ ìpè tí ó ṣe pàtàkì jùlọ nínú ayé ènìyàn. Dáhùn sí ìpè yìí báyìí lónìí.
Òun fẹ́ ìsinmi yìí, òun fẹ́ àlàáfíà yìí, òun fẹ́ ìgbàlà yìí, o sì ń fẹ́ ìbálàjà pẹ̀lú Olúwa yìí. Níbo ló wà? Nawọ́ rẹ sókè. Tí o bá nawọ́ yẹn sókè, dìde dúró. Jẹ́ kí ọ̀run kó dá ọ mọ̀. Bó o sì nawọ́ sókè, dìde dúró, dìde dúró, dìde dúró. O fẹ́ kó mú ègún rẹ kúrò, ẹ̀ṣẹ̀ rẹ, ìjìyà, ọ̀run àpáàdì. O fẹ́ kó mú gbogbo eléyìí kúrò. Ó ní ké pè mí, èmi ó gbà ọ́ là. O ti ké pè é, gbàgbọ́ bó ti gbà ọ́ là. Ayọ̀ ìgbàlà yóò sì fẹsẹ̀ múlẹ̀ nínú ọkàn rẹ. Ìgbé ayé ọ̀tun yóò di èyí tá a fi fún ẹ. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ nítorí olúkúlùkù tí wọ́n ti mọ̀ èrè ìdí ègún, ìrora, ìyọlẹ́nu, ìjìyà fún ẹ̀ṣẹ̀, wọ́n sì ti jẹ́wọ́. Bákan náà wọ́n ti ronú pìwàdà, wọ́n ti fi ayé wọn jìn pátápátá àti ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún yín gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ wá ṣe. Ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, kẹ́ ẹ mú jìnnà réré bí ìlà oòrùn sí ìwọ̀ oòrùn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì báyìí, ẹ fún wọn ní àlàáfíà nínú ọkàn, ayọ̀ ìgbàlà Olúwa ẹ fi fún wọn, ẹ fún wọn ní ìgbé ayé ọ̀dà tuntun nínú Kristi. Olúwa, ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan níyìí àti ní ibi gbogbo. Ní orúkọ Jésù tó ní agbára la gbàdúrà. So ti ṣe tán, ọ̀run ṣe tán fún bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ nítorí a mọ̀ wípé Kristi Ó ti mú gbogbo ègún kúrò pátápátá kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà, Olúwa, gbàdúrà wípé kí ẹ já kí ẹ sì bà gbogbo ègún jẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo àjàgà ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì, ẹ wo àìsàn wọn sàn, ẹ la ojú afọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kó máa rìn, ẹ jẹ́ kí gbogbo ìju ohun gbogbo tó wú kó pòórá nínú àgọ́ ara wọn báyìí. Ẹ jẹ́ kí gẹ̀gẹ̀ ọrùn kó di mímú kúrò báyìí. Olúwa, mo gbàdúrà pé gbogbo ìjìyà, ìyọlẹ́nu, ìdálóró látọ̀dọ̀ ọ̀tá, Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìdálóró di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà yìí pé àwọn ìṣòro lọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni, àwọn ìdíbàjẹ́, àbùkù ọlọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Àrùn tí wọ́n pè ní pé kò gbóògùn, mo pàṣẹ fún ọ, gba ìwòsàn nísinsìnyí ní orúkọ Jésù. Ní ibi gbogbo báyìí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo, ní ibi tá a ti ń ṣèpàdé yìí àti ní òde. Ẹ fi iṣẹ́ ìyanu yín hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, dúpẹ́ torí àmọ̀pẹ́ ti ṣe é. A fi ìdí rẹ̀ múlẹ̀ látọ̀run wá, a fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wa. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ alábùkún fún. A sì gbàgbọ́ wípé ẹ ó tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣalájọpín ẹ̀rí yín àti ẹ̀bẹ̀ àdúrà yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Ọlọ́run ti pèsè ìbùkún lọ́nà àrà ọ̀tọ̀ láti bá gbogbo olùkópa pàdé. Ayé rẹ kò ní rí bákan náà mọ́ tí o bá darapọ̀ pẹ̀lú wa. A dúpẹ́ púpọ̀.